Happy birthday in advance fún gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lè comment ọjọ́ bí yín kalẹ̀ sábẹ́ post yìí bóyá ṣalábàápàdé Mọ́rẹ́ni kejì yín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Ẹ wá gbọ́ o, ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí yín gangan nínú oṣù kẹsàn-án, September, tí ọdún tá wà nú ẹ̀ yìí. Ọ̀nà wo lẹ lè gbégbà tó ṣùyà fi dára? Kí ni ṣíṣe àti má ṣe fún yín? Báwo ni gbogbo ẹ ṣe fẹ́ lọ? Àwọn event wo ló fẹ́ wáyé? Ìhà wo ló kọ sí yín? Ẹ wá nǹkan fìdílé kẹ́ súnmọ́ mi kí ẹ wá gbọ́ wìrìwìrì nípa àwọn nǹkan tó ṣù yìí ní fún yín. Ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án, September. Ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Lákọ̀ọ́kọ́ ná, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Saturn, ó wà lórí yíyíbírí sẹ́yìn lọ́wọ́ o. Nínú Aries ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní on the 1 gangan tí ń ṣe September 1 ọdún 2025 tá wà náà yìí, lọ́jọ́ Monday lọ́wọ́ òwúrọ̀ ní àgbáyé ìràwọ̀ yìí láyíbírí wọnú ìràwọ̀ omi tí kì í ru Pisces, tí yẹn sì lè fẹ́ bí kí àwọn issue kọ̀ọ̀kan wáyé fún yín lórí ọ̀rọ̀ ìlera ara. Àkókò yóò ṣeé ṣe kí iṣẹ́ fẹ́ pọ̀ rẹpẹtẹ lọ́rùn yín tó lè fẹ́ bí kí ó rẹ̀yìn tẹ́. Bẹ́ẹ̀ sì ni challenges lè wáyé dáadáa láàyè iṣẹ́ púpọ̀ púpọ̀, bí àìgbọ́gẹniyé pẹ̀lú àwọn tó ṣe é pẹjọ́ ń ṣiṣẹ́. Àkókò yìí lọ sí iwájú, ẹ rí dájú pé ẹ̀ ń mójútó ìlera ara yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ ń fẹ̀lẹ̀ ṣe, ẹ̀ ń fọgbọ́n ṣe láàyè iṣẹ́, kẹ́ sì jìnnà sí gbogbo nǹkan tó dàbí à ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láàyè iṣẹ́. Kẹ́ rí dájú pé ẹ̀ ń pèpè fàlàáfíà, ẹ sì wá ìrọ̀rùn ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí wá ń ṣọjọ́ Tuesday, September 2, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, tí yẹn sì ń sọ fún yín pé kí ẹ pèpè ara yín dáadáa, kí ẹ gbáradì dáadáa látàrí pé àwọn challenges kọ̀ọ̀kan tó tún jọmọ́ ti ọ̀rọ̀ sísọ tàbí tí ìbáṣepọ̀ ó ṣeéṣe kí ó wáyé, látàrí pé ọ̀rọ̀ ẹnu yín gangan wọ́n á fẹ́ máa twist ẹ̀ báyìí, wọ́n á fẹ́ máa ní lágbájá, nǹkan tó sọ yẹn, ṣó mọ̀ pé Yorùbá ni mí? Ṣó mọ̀ pé báyìí ló túmọ̀ sí? Ṣùgbọ́n àwọn òpè tó ń sọ fún yín, gbogbo nǹkan tó bá dàbí nǹkan tó ń fa ọgbẹ́ ọkàn fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ wọlé gbèsẹ́gbẹ́ kan, kẹ́ wọlé pátì, kẹ́ wá gbájúmọ́ bí ẹ ṣe fẹ́ ní àlàáfíà. Ìfọ̀kànbalẹ̀ ara yín gangan ni kó wá jẹ́ yín lógún lákòókò yẹn. Lọ́jọ́ Sunday tí ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ yí bírí sẹ́yìn rẹ̀ nínú ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, tí èyí sì lè fẹ́ jẹ́ kí ẹ rí ipò padà lórí bẹ́ẹ̀ ṣe ń wòye sí nǹkan dáadáa. Pàápàá ó ṣeé ṣe kí ẹ rí àwọn opportunity tẹ́ òro kàn tẹ́lẹ̀ tó jọ mọ́ tí ìrìn àjò lóyìnbó. Àkókò yìí wá dára púpọ̀ kí ẹ fi explore, kí ẹ fi wòye sí àwọn nǹkan tuntun, tó sì jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí ó ṣeé ṣe kó tún free yín díẹ̀ kó lọ́rùn gbogbo nǹkan tó jọ mọ́ àwọn pressure tó ń wáyé láyìíká yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkókò yìí, ẹ wulẹ̀ jáde lọ, ẹ lọ wòye sí nǹkan tuntun, ẹ lọ gbégbèsè tuntun. Bóyá iṣẹ́ tuntun lẹ fẹ́ ṣe ni, bóyá ìrìn àjò tuntun lẹ fẹ́ rìn tó lè bí ìdàgbàsókè wá fún yín, kí ẹ ṣe bẹ́ẹ̀. Àkókò yìí, gbogbo ìtẹ́ bá ṣe á fún yín ní fọkànbalẹ̀, gbogbo ìyà jẹ́ kọ́kàn yín balẹ̀. Ṣùgbọ́n tí wàá ṣe ṣe kí nǹkan tó wá fẹ́ pọ̀ lórí yín tẹ́ máa rò lákòókò yẹn. Lọ́jọ́ Sunday tí wàá ń ṣe September 7, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run pẹ̀lúpẹ̀lú, a máa lóhun tá a mọ̀ sí total lunar eclipse lọ́jọ́ yìí. Gbogbo èyí máa wáyé nínú ìràwọ̀ omi tí kì í ru Pisces. Àkókò ọjọ́ yìí, ó ṣeé ṣe kó wùnyìn bí ìgbà pé kẹ́kọ̀ọ́ ìdúró pátápátá, kẹ́kọ̀ọ́ dáwà, kẹ́ ronú jinlẹ̀ nípa kọ̀rọ̀kọ̀rọ̀ gbésí ayé yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ ní àwọn nǹkan tó jọmọ́ àlà lákòókò ọjọ́ yìí, tàbí kẹ́yin fúnra lára yín kẹ́ máa ṣàríwòye sí lórí àwọn ibi tẹ́ ń lọ, lórí àwọn ohun tẹ́ fẹ́ ṣe fún gbésí ayé yín. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan kan máa máa wùn yín lọ́kàn pé nǹkan báyìí ni mo fẹ́, ọ̀nà mo lè rí gbà láti jẹ́ kó tó mi lọ́wọ́. Àkókò yóò dára púpọ̀ kẹ́ wòye sí gbogbo nǹkan tó dàbí nǹkan tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀, àwọn nǹkan tó dàbí ọgbẹ́ ọkàn tó ń ṣẹlẹ̀ sí yín láti jọ́ mẹ́ta, kẹ́ gbé gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pátápátá. Àkókò yìí dára púpọ̀ láti fi rí dájú pé ẹ túbọ̀ dúró ṣinṣin lórí ẹsẹ̀ yín, ẹ túbọ̀ get ara yín padà pé èmi gangan fúnra mi, mo tún wá padà sórí ọwọ́ mi yìí, tó jẹ́ pé èyí máa jẹ́ kẹ́ understand ara yín dáadáa láti prepare fáwọn ìrìn àjò èyí tó tún ń bọ̀ lọ́nà. Lọ́jọ́ Thursday tí wá ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ yín gangan, ìràwọ̀ Libra. Àgbáyé ìràwọ̀ yìí máa wọnú ìràwọ̀ yín. Àkókò yìí sì máa fa kí ẹ fẹ́ máa fi ọpọlọ pípé ṣe gbogbo nǹkan, kí ẹ fẹ́ máa fọgbọ́n ṣe láwùjọ yín, tó sì jẹ́ pé bí kí rọrùn gbalẹ̀ láàrin ẹ̀yin àtàwọn tó ṣe pé wọ́n jẹ́ olólùfẹ́ yín. Àkókò yìí tún wá lè fa kí ẹ má lè decide dáadáa o, ó dàbí ìgbà pé indecisive á máa bá yín fínra. Àkókò yìí, ó ṣeé ṣe kí ẹ rí àwọn nǹkan tó dàbí issue kéékèèké tó ti wáyé tó jọmọ́ ti ọ̀rọ̀ ẹnu, tó jọmọ́ ti communication, gbogbo ẹ̀ máa rọlẹ̀, kí àárín ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín kó tún wá gúnrégé padà. Gbogbo nǹkan tó bá dàbí issue láàyè iṣẹ́, kẹ́yìn náà wá rí dájú pé ẹ fi àkókò yẹn ẹ fi mójútó, torí ọ̀rọ̀ ẹnu yín, àwọn èèyàn fẹ́ gbọ́, àwọn èèyàn fẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, wọ́n fẹ́ kàn sí dá yín dáadáa. Ọjọ́ kejì ọjọ́ yìí tí wá ń ṣe ọjọ́ Friday, September 9, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Venus á wọnú ìràwọ̀ Virgo lákòókò yìí. Àkókò yìí, ó ṣeé ṣe kí àwọn kankan máa wọ̀nyí lọ́kàn, bí ìgbà pé kí ẹ tún rẹwà sí, bí ìgbà pé kẹ́ tún ní connection sí, bí ìgbà pé kí nǹkan dáadáa kó jẹ́ tiyín. Gbogbo ẹ̀ á máa wà lọ́kàn yín, tó sì máa dàbí ìgbà pé àwọn nǹkan ìwà dàbí ìgbà pé ó nira díẹ̀ fọ́ta yín láti rí gbámú. Ọ̀nà tẹ́ wá lè gbégbà láti fi rí gbámú náà ní pé kí ẹ bá àwọn èèyàn ṣe dáadáa, kí ẹ connect pẹ̀lú àwọn èèyàn dáadáa, kí ẹ sì rí dájú pé ẹ gbégbèsè èyí tẹ́ wàá fi máa ní ẹ̀kọ́ rò ó rò ó rò láròsòrò. Ẹ rí dájú pé ẹ gbégbèsè, ẹ wòlẹ̀ rí dájú pé ẹ wòye sí nǹkan tó jọmọ́ reality, pé àkíní tí ń bá ṣe yìí, ó máa bí nǹkan tí mò ń fẹ́ fún mi, unlike nǹkan tẹ́ ń wò pé àkíní mi mọ̀ bí ó máa bí àbí kò ní bí. A máa wá ní òṣùpá tuntun lójú ọ̀run tòun tòun tá à ń pè ní partial solar eclipse lọ́jọ́ Sunday tí ń ṣe September 21. Inú ìràwọ̀ Virgo lélẹ́yìí sì máa wáyé o.
Àkókò yìí ẹ máa fẹ́ máa ṣàríwòye sí lórí ìlera ara, lórí àwọn nǹkan tẹ́ ń gbé ṣe, lórí bí ẹ ṣe ń ṣiṣẹ́, ọ̀nà tẹ́ ń gbà sáàbù àwọn ènìyàn, tó sì máa fẹ́ kẹ́ ṣàwọn àtúnṣe lórí àwọn nǹkan tẹ́ ṣàríwòye sí yìí. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí ń ṣe ọjọ́ Monday, September 22 gangan, àwọn nǹkan méjì ló fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n àkọ́kọ́ ni màá kọ́ mẹ́nu bà yìí. Àkọ́kọ́ yìí ní pé Máàsì, àgbáyé ìràwọ̀ kan tó wà láàrin gbogbo ìràwọ̀ tá a ní, ó máa wọnú ìràwọ̀ Scorpio. Àkókò yìí àkókò oríire òun ló jẹ́ fún yín o, látàrí pé ẹ máa wà more determined. Kódà ire owó tó sì sì tẹ́lẹ̀ á bẹ̀ẹ̀ sí wọlé láàrin àwọn ibi tẹ́ ẹ̀rọ kàn sí àtàwọn ibi tẹ́ ẹ̀rọ kàn sí, pàápàá ibi tẹ́ ẹ̀rọ kàn sí ló máa pọ̀ jù. Ire á wọlé dáadáa lọ́tùn lósì. Àkókò yìí ó ṣeé ṣe kí ó tún bí kí ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ kó wọnú ara. Ẹ tún máa láwọn opportunity dáadáa, àwọn èèyàn tún bá yín dúnàdúrà dáadáa lákòókò yìí. Ó wá ṣeé ṣe kó wá bí àwọn challenges díẹ̀díẹ̀ láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, tàbí kí expenses fẹ́ pọ̀ fún yín tẹ́ fẹ́ náwó lé lórí. Bẹ́ẹ̀ sì ni argument lè fẹ́ ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí, tí yẹn sì máa nílò pé ẹ gbọ́dọ̀ fi ọpọlọ pípé ṣe. Ẹ rí dájú pé ẹ̀ ń plan dáadáa lórí ọ̀rọ̀ owó ṣáájú kẹ́ tó kówó lórí nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni kí ẹ gbájúmọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ní understanding láàrin ẹ̀yin àti àwọn tó súnmọ́ yín. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn wà rèé o, mo bá yín yọ̀, mo bá yín jó, mo bá yín dunnú, látàrí pé òòrùn máa yí bírí wọnú ìràwọ̀ yín o, tí yẹn sì ń tọ́ka sí àkókò ìgbà ọ̀tun fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí, àkókò ìbẹ̀rẹ̀ sákò tuntun fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí. Ìràwọ̀ yín ti wọlé dé o. Ọmọ tá bá bí ní ọwọ́ àṣálẹ́ on the 22 yìí nínú ọdún yìí gangan, ìràwọ̀ Libra ló ń lò ó. Mo kì í pé ẹ kú ọdún o, bẹ́ẹ̀ sì ni ẹ kú àkókò yín tó wọlé dé. Bákan náà mo tún kí ọ̀pọ̀lọpọ̀ yín pé ẹ kú palẹ̀mọ́ ọjọ́ yín lẹ́ẹ̀kan sí. Àwọn nǹkan tákòókò yìí máa wá mú wá ṣáájú kóhùn tó wọnú Scorpio padà ní wípé ẹ bẹ̀rẹ̀ sí ní ronú jinlẹ̀ nípa ọ̀rọ̀ gbésí ayé yín, ẹ bẹ̀rẹ̀ sí introspect dáadáa, ẹ bẹ̀rẹ̀ sí ní struggle láti rí dájú pé àwọn nǹkan tẹ́yin fúnra lára yín fẹ́, àwọn nǹkan tẹ́yin fẹ́ fún ìdàgbàsókè ayé yín, àwọn nǹkan tẹ́yin fún àlàáfíà àti fún ìdùnnú ara yín, gbogbo ẹ̀ pátá lẹ́fẹ̀ẹ́ máa struggle láti get. Àkókò yìí ó dára púpọ̀ kí ẹ wá cooperation láàrin ẹ̀yin àti ẹni tẹ́jọ́ ń ṣiṣẹ́, tàbí láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, tàbí láàrin ẹ̀yin àti ẹnikẹ́ni tẹ́ bá jọ ní partnership. Ọpọlọ pípé sì ni kẹ́ máa fi ṣe ohunkóhun. Bẹ́ẹ̀ sì ni kẹ́ rí dájú pé ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ ń gbalẹ̀ láyìíká ibikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá ń ṣàlàyé ara yín, tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ rí dájú pé ẹ̀ ń fẹ̀lẹ̀ ṣe, ẹ̀ rọ́ṣẹ́ ara yín ju bó ṣe yẹ lọ. Àkókò yóò tún wá ṣeé ṣe kí ẹ ní àwọn challenges kọ̀ọ̀kan tó jọ mọ́ self confidence, kí confidence yẹn má fi bẹ́ẹ̀ sí rẹpẹtẹ fún yín, tàbí kí ẹ fẹ́ máa gbára léèyàn púpọ̀ ju bó ṣe yẹ lọ. Eléyìí lè wáyé fún àwọn ènìyàn péréte nínú ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí ní gbogbo oṣù yìí pátá. Kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ àmọ̀ràn yìí, kí ẹ mú lò ní gbogbo oṣù yìí kóṣù yìí lè dára. Ẹ má wulẹ̀ ní pé bóyá ẹ ń fi emotion ẹ fi ń accept pé lágbájá máa fẹ́ àbí mi ní fẹ́. Ẹ rí dájú pé ẹni tẹ́ bá ń wò pé bóyá ẹni kò dára rárá fún mi láti fẹ́, kò tayọ fún mi láti fẹ́ rárá o, mi ìwúlẹ̀ gba tiẹ̀ rárá rárá, ẹ má wulẹ̀ fẹ́ rárá rárá. Pàápàá ẹ̀yin tẹ́ jóbìnrin, kẹ́ kíyèsára pẹ̀lú nǹkan wọ̀nyí. Àkókò inú oṣù yìí sì rèé, àwọn nǹkan tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀, ẹ má dá sí rárá o. Bẹ́ẹ̀ sì lè má rèròǹgbà burú sẹ́nikẹ́ni rárá rárá, látàrí pé èròǹgbà tẹ́ bá rò ó ṣeé ṣe kí ó bounce back pátápátá, kó fẹ́ bí ìfàsẹ́yìn fọ́ta yín. Kẹ́ kíyèsára, ẹ má jìnnà sí mọ̀lẹ́bí, ẹ rí dájú pé ẹ súnmọ́ wọn, ẹ bá àbúrò, ẹ bẹ́gbọ́n ṣe, ẹ bọ́mọ yín ṣe, ẹ bọ́kọ, ẹ bá ya ṣe lákòókò yìí. Má gbé ara ìta lórí ara ilé rárá nínú oṣù yìí o, kẹ́ kíyèsára púpọ̀. A tún máa pàdé nínú oṣù kẹwàá, October, ọdún tá wà nínú ẹ̀ ní ìrọ̀rùn láṣẹ Èdùmàrè. Èmi màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá láṣẹ Ọlọ́run ọba. Ẹ bá ń ṣe ẹ fídíò yìí, ọwọ́ tẹ fi ń ṣe rẹ̀ ní fi gbọ́mọ sí, ojú tẹ sì fi ń wò mí kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ fẹ́ ṣèwádìí onírúurú wá láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.